Sí inú àrùn ọpẹ́ jìnnà sí wọn bí sọmọ sílẹ̀ o, ara ló ń ta wọ́n ṣe mọ́ o náà bá ń tọ̀nà sórí. Punch, Punch newspaper, oníròyìn ẹlẹ́jẹ̀. Àwa ní bàbá kan o, bàbá ara tó mọyì ọmọ. A ní bàbá kan, bàbá ara tó Akíntóyè. A ní bàbá kan o, bàbá ara tó mọyì ọmọ, kò fi wá ṣeré. Akíntóyè kò fi wá ṣeré o, bàbá ara tó mọyì ọmọ. A ní bàbá kan o. Bàbá, Ọlọ́run jẹ́ kẹ́mi yín gùn fún wa. Bàbá, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Yorùbá Nation yìí, ojú gbogbo wa ló máa ṣe. Bàbá ẹ̀ máa ní ṣubú dànù wàláì, ẹ ní bùbù kẹjíjọ ẹ̀sìn. Punch newspaper, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Punch newspaper, ta ló rán yín iṣẹ́? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Kí ló dé tábòsí bá ti yín jẹ́? Ẹ ojú gbogbo wa báyìí ní Ṣeun Kútì, ọmọ bàbá Fẹ́mi, ọmọ bàbá Fẹlá Aníkúlápó Kútì ló ya pépà yín lójú gbogbo àgbáyé. Ìyẹn ò tó kójú tì yín ni. Punch newspaper yẹn, rántí pé tó bá gbogbo máa jalè, alẹ́ yẹn máa jalè gbẹ̀yìn ni. Punch newspaper, ẹni tó bá parọ́ máa jalè, ẹ máa já ẹ̀dẹ̀jẹ̀ ní jalè. Ṣebí Nàìjíríà newspaper ni yín, Nàìjíríà lẹ́ ń ṣiṣẹ́ fún. Ẹ̀yin ẹni ibi tí pọnmọ́rẹ́ balùwẹ̀. Bàbá ní àwọn ọmọ ibi tẹ́ ti gbọ́ news ẹlẹ́jẹ̀ tẹ́ ẹ sọ. Bàbá, ẹ ní sùúrù. Wọn láwọn ọmọ tẹ́ ti gbọ́ news ẹlẹ́jẹ̀ tẹ́ ẹ sọ. Punch, wọ́n fi ṣe yín ni. Ẹ ti dàgbà náà, ṣó yẹ kẹ́ ṣì máa parọ́? Ẹ Punch newspaper, ṣó yẹ kẹ́ ṣì máa parọ́? Wàhálà ayé yín kò tẹ́, ayé yín ṣàmàlàmàlà, ayé yín bend. Ẹ lè fẹ́ pa gbogbo àwọn èèyàn sáyé. Àwọn èèyàn wá pè mí lẹ́ẹ̀mẹ́wàá, Yorùbá wuyì. Wọ́n ní bàbá ti fi kọ̀wé fi Yorùbá Nation sílẹ̀. Wọ́n ní bàbá sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Bàbá ti rí Punch. Tó bá yẹ pẹ̀lú gidi la wà ní, táyé fẹ́ fi Nàìjíríà sílẹ̀ náà nìyẹn. Tó bá yẹ pẹ̀lú alálùbáríkà la wà ní, wàhálà yẹ kán sùn company yìí ni. Bàbá láwọn ọmọ tẹ fẹ́ gbà ń bẹ̀. Wọ́n láwọn mẹ́tọ́ rán yín níṣẹ́. Punch, ó yẹ wá, ẹ wá Punch, ẹ wá ṣàlàyé fún mi. Ṣé bàbá pè yín lórí fóònù ni? Ẹ fún wa ní voice record wọn, torí ẹ lè sọ fún mi pé ẹ ní record o. Ẹ má ya wèrè bíi BRT Lagos State o, tó pa bá mi ṣetán lẹ́yìn, kò sí kámẹ́rà o. Punch, ẹ wá ṣàlàyé fún mi. Bàbá pè yín lórí fóònù, ibo náà sign ẹ̀ sí? Registration ṣe lẹ́tà tí wọ́n kọ, ibo náà fi sí fún yín? Ibo tó pépà tó fi resign, ibo náà sign ọ̀nà mo sí ẹ̀yin náà mo fún àbí? Alábòsí ni, ẹ lè bọ́ ń bẹ̀, ẹ lè bọ́ ń bẹ̀. Èyí ò ní ṣe pẹ̀lú Nàìjíríà government. Kórè ẹ̀ má sùn mẹ́yìn, orí yín ti ń sún mẹ́yìn. Punch newspaper, ká tó proceed, kí tó wá rún tí yín mọ́gi, torí tí yín máa rún ó máa yẹ o. Wàláì, Punch, tí yín máa yẹ. Ẹ kọ́kọ́ gbọ́ lẹ́nu bàbá Bánjí Akíntóyè. Let's hear from the horse mouth. Bàbá Akíntóyè, jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Lórí ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n, ẹnu ọdẹ láti gbọ́ pé mo ta. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá. Bàbá Akíntóyè, ẹ sọ̀rọ̀ sókè, àwọn ọmọ yín a fẹ́ gbọ́ yín. Bismillah.
Mo kí gbogbo ọmọ Yorùbá lásìkò yìí.
Àwa náà kí yín.
Láyọ̀ láyọ̀ là ń bá dé ológun.
Bẹ́ẹ̀ni.
Ibikíbi tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wà wà ní gbogbo ayé, láyọ̀ láyọ̀ la máa máa bá yín bẹ̀.
Àmín àṣẹ.
Láyọ̀ nílé yín, láyọ̀ lọ́nà yín, láyọ̀ níbi iṣẹ́ yín, láyọ̀ ní láìfọ àwọn ọmọ yín.
Àmín àṣẹ.
Mo kí gbogbo yín o. Ìdí tí mo fi fẹ́ bá yín sọ̀rọ̀ kékeré ní ọ̀sán yìí ni ìròyìn kan tó jáde nínú Punch ní àárọ̀ yìí pé èmi ti resign as leader of the Yorùbá struggle for self-determination. Mo fẹ́ sọ fún yín pé irọ́ pátápátá ni mo ní mo fi kẹ́ni náà tún rí yẹn o. Nǹkan tẹ́ni náà ìbá máa wá, mi ò mọ̀ o. Punch náà, àwọn lára àwọn ní wọ́n ti print ẹ̀ out lọ́mọ wá bá mi. Mo dẹ̀ fẹ́ sọ wípé mo tún repeat wípé irọ́ pátápátá ni. Èmi mo dá organisation Ìlànà Ọmọ Oòduà sílẹ̀. Ṣùgbọ́n lọ́pẹ́ tí mo dẹ̀ fi ń ṣe iṣẹ́ yẹn, tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló àwọn tó súnmọ́ mi sọ fún mi wípé ìwọ Iṣẹ́ yìí pọ̀ jù fún yín, iṣẹ́ yìí pọ̀ jù fún yín. Ó tó kẹ́gbẹ́ sílẹ̀, ẹ jẹ́ kí ẹ concentrate mọ́ ẹ sí ọ̀nà àwọn iṣẹ́ tó tóbi, tó tóbi, tó tóbi tá a ṣe káàkiri ayé àti diplomacy àti gbogbo ẹ̀ tó jẹ́ pé ẹ kì í sùn. Gbogbo wa la mọ̀ pé ẹ kì í sùn. Ìdí ẹ̀yẹn tó jẹ́ pé from time to time adéjẹ́rẹ̀ yín torí ẹ kì í fún wa ní èsì. Ẹ má tún wá máa àdì ti ìlànà. Àdúpẹ́ lọ́wọ́ ní fún iṣẹ́ tẹ́ ẹ ti ṣe fún ìlànà ẹ̀dá sílẹ̀, ẹ ti pé ìyá ọkùnrin dé time tó dé tó dé yìí. Ṣùgbọ́n ọ̀dẹ̀ mi ronú sí wípé wẹ́ẹ́ jẹ́ ká wò wọ́n lẹ́nu bí oṣù kan àbọ̀ síbi tá a wà yìí, gbogbo wa wà bí nípa kì í ṣe pàdé àwa tí tó wà Nàìjíríà nìkan, àwọn èèyàn wa from all over the world, wípé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Bàbá ti gbọ́ pé kán jẹ́ kóun fi kìíní sílẹ̀, kóun fi ìlànà yìí sílẹ̀, iṣẹ́ inú ìlànà kóun sílẹ̀. Mi ò lè fi ìlànà sílẹ̀. Ìlànà is my organization. I am the father of it all and I am the patron and I am the mentor. So mi ò lè fi lẹ̀, ṣùgbọ́n.
Punch, ṣe gbọ́? Bàbá ní ìlànà is my organization, àwọn ò lè fi sílẹ̀, àwọn ni founder táwọn dá kalẹ̀. Ẹ tí gbọ́, etí ń dùn yín àbí? Bàbá, ẹ sọ̀rọ̀ sókè.
Kékeré àwọn èrò ní àwọn ọmọdé ń jà nínú ìlànà, àwọn parí ẹ̀ káàkiri, fẹ́ ṣèpàdé, bàbá àwọn owó kankan wọ̀nyẹn pé kí n fi sílẹ̀. Mo tẹ̀ dúpẹ́ pé a ní àwọn èèyàn dáadáa nínú ìlànà, èèyàn bíbí nínú ìlànà tó lè tọ́jú ìlànà díẹ̀ ní ọdún. Mo wá dúpẹ́ lọ́wọ́ wọn pé ó dẹ̀ nǹkan tí mo ti ń bèrè, ẹ fún mi láyè báyìí pé kí n ṣe nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe náà ni wípé mo fẹ́ fi ìlànà sílẹ̀. Fortunately, mo dúpẹ́ pé mo ní èèyàn kan tó tẹ̀lé mi, tó súnmọ́ mi, tó ti jẹ́ deputy Alànà. Mo ní ok, Professor Wálé Adéníran, a máa máa tọ́jú ìlànà, ṣùgbọ́n èmi náà sì ní bàbá ìlànà, èmi ní patron wọn, èmi ní mentor wọn. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n mi ò sọ pé mo kúrò ní Yorùbá sọ ìfà torí kí n bàá lè ṣiṣẹ́ Yorùbá.
My daughter.
Ṣe gbọ́, Punch? Bàbá ní àwọn ni patron, àwọn ni mentor, àwọn ni founder of ìlànà. Wọn láwọn ò fi ìlànà sílẹ̀, talk less pé a máa fi Yorùbá Nation sílẹ̀. Professor Wálé Adéníran, wọn náà wà ń bẹ̀ tó ṣì ń carry on àwọn nǹkan. Bóyá ẹ mọ̀, ẹ̀yin tẹ́ ń jáyà, ẹ̀yin jẹ́ kí wọ́n tàn yín jẹ. Bóyá ẹ mọ̀ àwọn nǹkan tó bá yàgò fún ní pé èèyàn méjì, àmọ́ èké méjì kan ń jà nínú ìlànà ẹ, bàbá ẹ wá bá wa parí ẹ̀. Àwọn nǹkan tí kò bá lẹ́sẹ̀ ńlẹ̀ tó nǹkan ni wọ́n ní kí bàbá sinmi fún nínú ìlànà, not even Yorùbá Nation, no. Bàbá ló fọyín ara wọn sọ nísìnyí pé káwọn lè bá àráyè mójútó Yorùbá Nation dáadáa. Àná àwọn dẹ̀ dúpẹ́, Professor Wálé Adéníran wà ń bẹ̀. Punch, kí ló ṣe yín? Ṣe tí mo gbórí bẹ́rì ni? Punch kàn ṣe yín o. Wẹ́ẹ́wẹ́ẹ́wẹ́, ọmọ wa náà ní ẹ̀yin náà fẹ́ jẹun ni. Ọlọ́run ti gbé Yorùbá Nation sókè, ó ti ń ga, kò ní wálẹ̀, ó ti ń tò, kò ní dàrú. Gbogbo tẹ́rí tó ń fly káàkiri, kíní kan àti kíní kan ń jà yín, we always disagree to agree. Ó normal kó ṣẹlẹ̀, ó normal kó wáyé. Yes, ó máa wáyé. Tá a bá ń ṣe nǹkan, tá a bá tìrẹ ní challenge wa, definitely nǹkan tá à ń ṣe yẹn ò mórí lọ́wọ́ ni. Punch newspaper àtẹ̀yìn oníròyìn ẹlẹ́jẹ̀ tó kù tẹ́ ń gbé káàkiri, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o lẹ́nu bàbá Akíntóyè. Ẹnu oníkàn láti máa gbọ́ pọ̀n. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu wọn nìyẹn. Èwo ló kù tẹ́ fẹ́ sọ? Yorùbá Wuyì ń sọ fún yín wípé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ó ti di túláàsì, Yorùbá Nation máa wáyé. Ó ti subscribe sí YouTube channel mi. Ẹnu mi ló ń wà bí ẹ mummy, daddy, sisters mi, brothers mi, mi lẹ́ ń wò. Ṣẹ́rí notification button yẹn, ẹ tẹ̀ subscribe for more. Àwa wà ń bí tó bá ti ń ṣe àbòsí wọn, àwa wà ń bí Láti wá tú wọn nídìí síta. Bàbá Akíntóyè, bàbá stand gidigba, bàbá dúró ti Yorùbá Nation, bàbá ò yẹ, wọn ò gbò níṣẹ́jú kan. Bàbá Yorùbá Nation yà ní gbà lẹ́yìn yín, wọn ò ní gbà lẹ́yìn mi, wọn ò ní gbà lẹ́yìn gbogbo àwa olólùfẹ́ Yorùbá Nation pátá. Ọwọ́ tó ṣẹ́gun sí wọn ló máa jọbẹ̀. Mi ọmọ yín náà ni o, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Yorùbá Wuyì, Yorùbá Wuyì, Yorùbá tó gbáskì. Wọ́n ń lọ, mò ń bọ̀, mí tìde. Ẹ má tẹ̀lé mi kẹ́ lè gbọ́ mọ̀. Ire o. The one and only Ajata of Yorùbá Nation ló ń bá yín sọ̀rọ̀. Kẹgbẹ́sọ sílẹ̀ Punch Akálòlò ló ń bá yín sọ̀rọ̀. I love you guys.